BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí gbọ̀nyín gẹ́gẹ́ bí ìṣe wa tó máa ń sọ̀rọ̀ nípa àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde. Ó yá o, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ yá, ẹ jẹ́ ká kọ́kọ́ fún yín ní kókó orí rẹ̀ ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Àdúpẹ́ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti balẹ̀ sórílẹ̀-èdè kan fún ìpàdé pàtàkì tí yóò mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Níbo ni wọ́n ti fẹ́ ṣèpàdé náà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti kàn án nípa o gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama ní pé kí wọ́n máa ṣe àwọn àyẹ̀wò kan fún wọn. Irúfẹ́ àyẹ̀wò lọ́ní kan máa ṣe fún àwọn akẹ́kọ̀ọ́? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Àṣírí ńlá kan rèé o, wọ́n ní àwọn kàbá ni wọ́n wà nídìí àwọn kankan nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ta ló sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ̀bẹ̀ lábẹ́yìn, ẹ má ṣe àmúlò oko wa gẹ́gẹ́ bí ibi tẹ́ ó máa kọ́ ilé sí, tẹ́ fẹ́ tà, tẹ́ fẹ́ rà. Ẹ má ṣe oko wa bẹ́ẹ̀. Àwọn àgbẹ̀ wo ló pé lọ́kẹ́ gbàjarè yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àwọn ayédèrú pásítọ̀, wòlíì tí wọ́n ń ṣe ayédèrú miracle, iṣẹ́ ìyanu. Ẹ wò ó, gómìnà kan ti sọ di mímọ̀ wípé ó yá, mo fẹ́ gbéná wojú yín lásìkò yìí pẹ̀lú ìlànà wo? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó tó ti di tó sì jẹ́ igbákejì lásìkò yìí, ó ti sọ̀rọ̀ bí àwọn ṣe lè jáwé olúborí ní ìpínlẹ̀ Èkó. Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lára àwọn èèyàn tó rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj, èèyàn kan nínú wọn ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti sọdá sí ọ̀run àrèmábọ̀ ní orílẹ̀ Saudi. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Bísí Àkàndé, ó sọ̀rọ̀ o nípa ti àwọn nǹkan kan èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti Yorùbá Nation. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já kúrò níbẹ̀. Àmì rìn lọ́jọ́ tébi bá ń pọ̀ náà. Wọ́n ní ènìyàn 11 ni wọ́n ti gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan èyí tó wáyé lójú ọ̀nà márosẹ̀ Èkó sí ìlú Abẹ́òkúta. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí.
+2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè náà. Tíṣẹ́ ò bá pẹ́ ní ẹnìkan kì í pẹ́ṣẹ́. Ó yá ọ, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú pẹ̀lú ìròyìn eléyìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti sọ dímọ̀ pé ó ti balẹ̀ o sí ìlú Nairobi, Kenya ní ọjọ́ Ajé òní gangan láti kópa níbi ìpàdé kan tó dá lórí ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìpàdé náà ni wọn yóò máa kojú rẹ̀ sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìbádòwòpọ̀, àwọn àtúnṣe àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìdàgbàsókè ní ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ dímọ̀ pé pápákọ̀ òfurufú rẹ̀ ló balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú Jomo Kenyatta ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé lẹ́yìn náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa gbáradì láti lọ kópa pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ tó fi mọ́ àwọn èèyàn kan tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn. Wọ́n ní lára àwọn tó yí ààrẹ kọ́wọ̀ọ́rìn pẹ̀lú wọn láti rí gómìnà ìpínlẹ̀ Kaduna Sani Uba, alákòóso fún ọ̀rọ̀ ètò owó níná àti ètò ọrọ̀ ajé Taiwo Oyèdélé, alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn àti ààbò oúnjẹ Abubakar Kyari, alákòóso fún ọ̀rọ̀ iléeṣẹ́ okòwò ìyẹn Jùmọ̀kẹ́ Òdúwọlé àti Gbóyèga Oyètọ́lá, tó fi mọ́ alákòóso Bianca Ojukwu ní gbogbo wọn jọ wà ní orílẹ̀-èdè Kenya. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron, ààrẹ orílẹ̀-èdè Kenya William Ruto ni wọn yóò máa péjú pésẹ̀ síbi ìpàdé yìí. Wọ́n ní ìpàdé yìí ṣe pàtàkì púpọ̀ púpọ̀ fún àwọn nǹkan tí wọ́n fẹ́ fi ṣe àtúnṣe àtúntò nípa ti ilẹ̀ adúláwọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n sọ dímọ̀ pé kíkópa níbi ìpàdé yìí ni yóò tún ṣe àǹfààní ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan kan bí ètò ìbádòwòpọ̀. Ẹ wò ó, ẹ má gbàgbé o wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ti kúrò níbi ìpàdé yìí lórílẹ̀-èdè Kenya, ó tún di orílẹ̀-èdè Rwanda ní ìlú Kigali, níbi tí wọ́n ti máa ti ṣe ìpàdé pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀. Lẹ́yìn ìpàdé yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò wá darí padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ àtẹ̀síwájú. Ó di ọ̀dọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lẹ́ka ètò ẹ̀kọ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ní báyìí, ọ̀nà kan àti gbógun ti egbògi olóró láàrin àwọn ènìyàn tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà yìí láti wá rí báyìí o. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama ni wọ́n ti kàn án nípa báyìí wípé kí wọ́n máa ṣe àyẹ̀wò egbògi olóró fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan láti lè mọ bóyá àwọn náà wọ́n ti ń ṣe kínní yìí. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ ìlànà tuntun èyí tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ wọlé sí ilé ẹ̀kọ́ girama, wọ́n gbọ́dọ̀ ṣerú eléyìí fún wọn lẹ́nu àti wọlé sí ilé ẹ̀kọ́ girama náà. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ó tún jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ilé ẹ̀kọ́ girama káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni ó lọ ní ìbámu àti gbégi dínà àwọn àṣìlò oògùn láàrin àwọn akẹ́kọ̀ọ́, kí ètò ààbò lè ṣe kíni kó lè wà fún àwọn akẹ́kọ̀ọ́ yìí nípa àyíká ibi tí wọ́n ti ń ṣe ètò ẹ̀kọ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ni pé ó ti wá pọn dandan báyìí, wọ́n ti fi ránṣẹ́ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ni pé àwọn akẹ́kọ̀ọ́ yìí, a gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò nípa ti ètò ìlera wọn, ni pé àti kékeré la ti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán kó má bàa gbẹbọ ńláńlá, nítorí ọ̀pọ̀ ìgbà láti rí àwọn akẹ́kọ̀ọ́ kan ní ilé ẹ̀kọ́ girama tó jẹ́ pé àwọn náà lọ́wọ́ sí irúfẹ́ ìwà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lásìkò yìí, wọ́n gbọ́dọ̀ máa ṣe àyẹ̀wò egbògi olóró, wọ́n gbọ́dọ̀ máa ṣe fún wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé jáde láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, Charles Ọmọlé ó sọ̀rọ̀ kan o, oníṣẹ́ fẹ́ gbọ́, àwọn nǹkan kan wà nípa ti ìlànà tí Muhammadu Buhari tó fi lélẹ̀. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé kò kéré tán, àwọn cabal bíi márùn-ún ni wọ́n ṣe kíni ni wọ́n ń finá mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ lásìkò yìí. Ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé pẹ̀lú ẹnìkan tí ń ṣe agbóhùn sí afẹ́fẹ́ Òbílò. Níbẹ̀ ni ó ti sọ gbogbo àwọn cabal yìí níbi tó ti mẹ́nu bà wọ́n lórúkọ lẹ́yọ kọ̀ọ̀kan. Kódà ó sọ di mímọ̀ wípé lára àwọn cabal yìí láti rí ẹni tí ń ṣe òṣìṣẹ́ fún ètò ààbò orílẹ̀-èdè, àwọn òṣìṣẹ́, olórí fún àwọn òṣìṣẹ́ ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà. Ọmọlé sọ di mímọ̀ pé àwọn cabal kejì òun ni Ààrẹ Bọ́lá, òun ni ọmọ ààrẹ ìyẹn Ṣèyí Tinubu. Ó wá ní ṣe fẹ́ gbọ́, cabal kẹta òun náà ní ìyàwó ààrẹ Rẹ̀mí Tinubu. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ṣẹ́ rí gbogbo àwọn ènìyàn wọ̀nyí, àwọn gangan ni cabal o tí wọ́n wà nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní pé àwọn gangan ni wọ́n ń darí àwọn kankan fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí. Àwọn ni wọ́n fi ọwọ́ lálẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sí sọ di mímọ̀ ní pé ṣe rí ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́, òun náà ní Ṣèyí Tinubu, ẹ kò lè má mọ̀ ní. Ó tún sọ di mímọ̀ pé ìyàwó ààrẹ, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, òun gangan ó pẹ̀lú àwọn cabal yìí nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ wò, nínú ìwé ìròyìn Daily Post ni mo ti kà á láàárọ̀ yìí. Tẹ̀yin náà bá fẹ́ kà ẹ lọ síbẹ̀. Ìròyìn eléyìí tí ọpọ́n sùn kàn, òun ló ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn obìnrin o tí wọ́n jẹ́ àgbẹ̀ tí wọ́n túyàyà jáde pẹ̀lú àwọn èèyàn wọn wípé ẹ dákun, ìjọba ìpínlẹ̀ yìí, ẹ jọ̀ọ́, ìjọba ìpínlẹ̀ Abia ni wọ́n ń bá wí o, wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má fi oko wa, ẹ má sọ ọ́ di ibi tẹ́ máa kọ́lé tẹ́ fẹ́ tà sí àbí ilé ìgbé, ẹgùn pọ̀ sókè lọ rajà, ẹ má dúró síbi tí àwa ti ń dá oko. Gẹ́gẹ́ bí àwọn arábìnrin yìí ti sọ di mímọ̀, àwọn obìnrin yìí ni wọ́n lọ sí ilé ìjọba ti ìpínlẹ̀ Abia ní Umuahia. Níbẹ̀ ni wọ́n ti ṣe ìwọ́de lọ o, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé ẹ fún wa ní ilẹ̀ wa padà, a fẹ́ ilẹ̀ wa, ẹ fún wa padà sẹ́, ebi ò gbọ́dọ̀ pa wá, nítorí ohun tá a fi ń wá nǹkan jẹ sẹ́nu òun ni ohun tí à ń ṣe lórí oko wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ yìí, àwọn arábìnrin yìí ni wọ́n wá sọ di mímọ̀, ni wọ́n fi ránṣẹ́ sí gómìnà Alex Otti wípé ẹ dákun, àti ń gbọ́ fìrìfìrí o wípé ẹ fẹ́ ṣe kí ni, ẹ fẹ́ kọ́ àwọn ilé kan tẹ́ ẹ fẹ́ tà, tẹ́ ẹ fẹ́ máa gbé sí àwọn ibi tá a ti ń fi ń ṣe oko wa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní gbogbo eléyìí ló jẹ́ kí àwọn arábìnrin yìí jáde tí wọ́n sì ń fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde wípé ẹ jọ̀ọ́, àwọn obìnrin la jáde lásìkò yìí o, a fẹ́ àlàáfíà, nítorí ẹ̀ la ṣe tètè wá ní ìrọwọ́rẹsẹ̀ báyìí. Ẹ wò ó, wọ́n ké gbàjarè o, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ gómìnà Charles Soludo. Gómìnà ìpínlẹ̀ Anambra ni ó ti kéde rẹ̀ wípé ó yá, àsìkò ti tó láti máa finá mọ́ gbogbo àwọn ayédèrú pásítọ̀, àwọn wòlíì tí wọ́n ń ṣe ayédèrú iṣẹ́ àmì àti ìyanu ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti sọ di mímọ̀ wípé eléyìí ni ó sọ di mímọ̀ wípé àwọn èèyàn tí wọ́n ti rí ọwọ́ tó, a máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lé lórí wọn, wípé kódà wọ́n ti ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn wípé ayédèrú iṣẹ́ àmì àti ìyanu ni àwọn ṣe. Gómìnà Charles Soludo ló ti wá sọ di mímọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe dé dúró yìí, a gbọ́dọ̀ mú ọ̀rọ̀ àwọn pásítọ̀ wọ̀nyí, a gbọ́dọ̀ mú lókùnkúndùn. Gẹ́gẹ́ bí gómìnà ṣe ti sọ di mímọ̀ lọ́jọ́ àìkú Sunday ní ilé ìjọsìn kan, níbẹ̀ tí ló ti nawọ́ sí àwọn èèyàn kan tí wọ́n fẹ́ máa ta epo sí aṣọ àlà àwọn òjíṣẹ́ Ọlọ́run tí wọ́n jẹ́ tòótọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ní òun ò ní fi ọwọ́ yẹpẹrẹ mú o. Ẹ̀yin pásítọ̀ ayédèrú, ẹ̀yin fake pastor, ẹ̀yin fake wòlíì, gbogbo yín pátápátá, àsìkò yín ti tó báyìí, á bẹ̀rẹ̀ sí ní máa ṣe kí ni dọdẹ yín. Ẹnikẹ́ni tá a bá rí kó jẹ̀bi ẹ̀sùn yìí, á ṣe bẹ́ẹ̀, á ṣe kí ni, á fi ọwọ́ òfin gbé. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí n bá lọ, tí n bá dé, kí wàá máa mú àwọn ìròyìn tó kù wá sí etí ìgbọ̀nyín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá roko tì sí, ibẹ̀ láti máa tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí a ti mú wá sí etí gbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn èyí tí mo ti ń bá bọ̀ láàárọ̀ òní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, Ọbáfẹ́mi Hamzat, ló ti fi àná òde yìí rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ wò ó, ẹ mọ̀ bá ti kó àwọn ènìyàn jọ wọn, àwọn ènìyàn tí wọ́n ṣe tán àti fi ara jìn, àwọn olótìtọ́, láti lè rí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọlé sáà kejì lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, kí òun náà sì jáwé olúborí níbi ètò ìdìbò sípò gómìnà tó ń bọ̀ lọ́nà. Hamzat ló sọ dímọ̀ pé ẹ wò ó ṣe pàtàkì o láti jẹ́ kí gbogbo wa mọ̀ wípé a gbọ́dọ̀ jáde láti wá dìbò, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé tá a bá ṣe eléyìí la tó lè ṣe àwọn nǹkan kan fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ọdún tó ń bọ̀. Ó sọ níbi ìpàdé àdúrà kan èyí tí a ṣe àgbékalẹ̀ rẹ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní Tafawa Balewa Square, Oníkan, ní ìpínlẹ̀ Èkó. Ètò àdúrà náà ni a ti rí àgbáríjọ àwọn ọmọlẹ́yìn Kristi CAN tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Èkó àti ti àwọn mùsùlùmí ni wọ́n ṣe àgbékalẹ̀ àdúrà yìí papọ̀. Níbẹ̀ ni wọ́n ti fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí ń ṣe Ọbáfẹ́mi Hamzat. Bákan náà, wọ́n gbàdúrà fún àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Èkó. Níbi ayẹyẹ náà láti rí àwọn oríṣiríṣi ènìyàn alẹ́ lọ́rọ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ tó fi mọ́ gómìnà Babájídé Sanwó-Olú àti àwọn èèyàn kọrin-kọrin ní ìpínlẹ̀ Èkó ni wọ́n wà níbẹ̀ o. Ẹni tí wọ́n ṣe igbákejì gómìnà Hamzat ló dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n wá síbi ètò àdúrà náà nípẹ́ wò ó, ẹ ti ṣe eléyìí dáadáa, a sì gbọ́dọ̀ tẹ̀ sí ọwọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé kò jẹ́ tuntun mọ́ o wípé a ti fi òǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà fún ìgbà kejì níbi ètò ìdìbò ọdún tí ó ń bọ̀. Bákan náà, òun náà ti kéde èròǹgbà rẹ̀ láti díje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó ní ọdún tó ń bọ̀. Gẹ́gẹ́ bó ṣe wá dúpẹ́ lọ́wọ́ wọn ló fi wá sọ dímọ̀ fún wọn wípé ẹ wo, kò gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ ẹnu lásán o, a gbọ́dọ̀ ṣe ojúṣe wa, a gbọ́dọ̀ jáde túyàyà túyàyà jáde láti lọ sọ ọ́ di mímọ̀ pé a fẹ́ dìbò fún ẹni tí a ti sọ wípé a ṣe àtìlẹ́yìn fún. Gẹ́gẹ́ bí ẹni yìí tó yìí ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó Ọbaṣá tó wà níbẹ̀, òun náà ṣe àpèjúwe Hamzat gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olóòtítọ́, ẹni tó kájú òṣùwọ̀n láti gbé àsíá ẹgbẹ́ òṣèlú náà dé ibi tí ó lápẹẹrẹ nígbà tó bá wọlé nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà gẹ́gẹ́ bí gómìnà tó kàn ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ wá gbọ́ eléyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lára àwọn ènìyàn kan tí wọ́n rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj ẹni láti ìpínlẹ̀ Adamawa, wọ́n ti sọ dímọ̀ pé Malam Aishatu Muhammadu òun ló ti jáde kúrò láyé sí orílẹ̀-èdè Saudi Arabia lásìkò ètò Hajj ọdún yìí tí ó ń lọ. Wọ́n ní ẹni yìí, ẹni ọdún 73 ni ó di wípé nǹkan kan kọlù láyà ló fi ní ọjọ́ Àìkú Sunday, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń rìnrìn àjò láti ìlú Jeddah lọ sí Medina. Gẹ́gẹ́ bí alága fún àjọ àwọn tí ń rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj, alága wọn ti fi ìdí rẹ̀ múlẹ̀, Abba Yusuf, nínú àtẹ̀jáde tó fi léde ló fi sọ di mọ̀ pé.
Ẹ wò ó, lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkẹ́dùn ránṣẹ́ sí ìdílé olóògbé náà. Kódà wọ́n ti pe ẹ̀gbọ́n rẹ̀ Umaru Jaru Kúkò wípé báyìí ló ṣe ṣẹlẹ̀ o, tí wọ́n sì gbà á ládùúrà wípé kí Ọlọ́run tẹ́ ẹni yìí sí afẹ́fẹ́ rere. Alága náà wá fi dá àwọn mọ̀lẹ́bí rẹ̀ lójú wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò rí pé wọ́n máa dá òkú náà padà láyọ̀ àti àlàáfíà nígbà tí gbogbo ètò bá ti tò gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹni yìí ni ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tí wọ́n sọ wípé yóò jáde kúrò láyé sí orílẹ̀-èdè Saudi Arabia níbi ètò ìdìbò Hajj ti ọdún yìí. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá Bísí Àkàndé. Bàbá Bísí Àkàndé tí wọ́n ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ké sí gbogbo àwọn adarí o ní ilẹ̀ Yorùbá wípé ẹ wò ó, ẹ jẹ́ ká gbájúmọ́ apá ọ̀dọ́ tiwa, ká sì ṣe àmúlò àǹfààní wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà ní ipò aláṣẹ lásìkò yìí fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá. Bàbá yìí pagi ìkìlọ̀ pé tá a bá jẹ́ kí àwọn nǹkan kan tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀, tá a bá jẹ́ kó ṣì wá lọ́nà, á jẹ́ wípé a fẹ́ ṣe àmúlò àǹfààní ààrẹ Bọ́lá Ahmed Tinubu tá a ti ń retí wípé kó dé ipò náà nìyẹn o. Ó sọ eléyìí mọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi ṣe ohun tó dàbí ìkíni kú oríire fún ẹni tí ń ṣe bàbá Fáṣọ̀rántì, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ìlú Òṣogbo ní ọjọ́ Àìkú Sunday lánàá. Wọ́n ní ẹ wò ó, ìtàn kò ní gbàgbé àwọn nǹkan tí a bá ṣe lásìkò yìí ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ bí tí wọ́n ti ṣe ìsàmìsí ohun tí ó ní ṣe pẹ̀lú ayẹyẹ ọjọ́ ìbí bàbá Reuben Fáṣọ̀rántì, ẹni tó pé ẹni 100 lókè erùpẹ̀, ní bàbá Bísí Àkàndé ti fi ọ̀rọ̀ yìí léde o wípé ẹ wò ó, àwọn nǹkan kan wà tó yẹ wípé a kò gbọdọ̀ fi àyè gbà ní ilẹ̀ Yorùbá lásìkò yìí, pàápàá jùlọ lásìkò tí ọ̀kan lára wa wà ní ipò aláṣẹ. Bàbá yìí sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe àmúlò ìwà adarí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ ká fi ṣe ohun tí yóò ṣe wá láǹfààní ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí bàbá yìí ṣe ti sọ di mímọ̀, ó wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ àgbààgbà, àwọn adarí ní ilẹ̀ Yorùbá wípé ẹ wò ó, ẹ jẹ́ ká jíròrò lórí àwọn nǹkan tó ní ìtumọ̀ dáadáa, ká sì pa ojúdé àbí ká pa àwọn nǹkan tí ò ní jẹ́ kí ìlọsíwájú àbí ìṣọ̀kan wà nílẹ̀ Yorùbá ká pátì o, nítorí ohun tá a nílò lásìkò yìí òun gangan kọ́ leléyìí. Gẹ́gẹ́ bí bàbá yìí ṣe ti sọ dímọ̀ pé ohun tá a fẹ́ òun la fẹ́ o, ẹ jẹ́ ká ṣe àmúlò wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló wà ní ipò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde fún àwọn èèyàn tó wà níbẹ̀ wípé a gbọ́dọ̀ ṣe ohun tí kò tọ́ lásìkò yìí. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, bàbá yìí yànnàná fún ẹni tó bá létí kó gbọ́. Ẹ wò ó, inú ìwé ìròyìn Vanguard lẹ́ ó ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Àní rìn lọ́jọ́ tẹ́bí bá ń pọ̀nà o, àmì ní kẹ́ ṣe kẹ́ gbé itọ́ àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀. Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ẹ wá gbọ́ wo, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ó kéré tán ènìyàn 11 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní afárá bíríìjì Eruku ní ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ fún ẹ̀ṣọ́ ojú pópó ti ìpínlẹ̀ Ògùn, Àfọlábí Ọdúnsì, tó fi léde ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ nìkan ní alẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni òun àti ọkọ̀ Toyota kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jọ gbókìtì sọmásọ́ọ̀tù kúrò lórí afárá bíríìjì kó tó di wípé wọ́n bára wọn níbi tí kò yẹ kí wọ́n bára wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ènìyàn 11 ni ó ṣe bẹ́ẹ̀ ló jáde kúrò láyé, àwọn ọkùnrin 10, obìnrin kan ni wọ́n já láìsí níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ nímọ̀ pé wọ́n ti gbìyànjú láti ṣe ìràpadà àwọn òkú wọ̀nyí lọ sí ibi tí ó jẹ́ ilé ìgbókùúsí tó wà ní ìtòsí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn ẹni wọ̀nyí ni ó jẹ́ wípé ó dùn àwọn púpọ̀ púpọ̀ pé Ọlọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n nílò láti dabarú ṣe àtúpalẹ̀ Ọkọ̀ yẹn kó tó di wípé wọ́n lè yọ àwọn òkú wọ̀nyí jáde, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wò ó, wọ́n sì ti sọ di mímọ̀ pé wọ́n bá àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn wọ̀nyí, wọ́n bá wọn kẹ́dùn gidigidi gan. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn yẹn kò dùn mọ́ mi nínú, ṣùgbọ́n ẹ wò ó, iṣẹ́ tá a gbà ló jẹ́ kí n mú wá sétí ìgbọ̀nyín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń yànnàná ẹ̀ fún yín délẹ̀délẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbọ́ wípé wọ́n ṣe kí ni, wọ́n rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Kenya. Wọ́n dẹ̀ ti débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Wọ́n dẹ̀ ní wọ́n máa ṣe àwọn ìpàdé kan lọ́tùn lósì. Ohun tẹ́ bá rí sí ìpàdé náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kàn án nípa ọ wípé kí wọ́n máa ṣe àyẹ̀wò egbògi olóró fún àwọn tani, fún àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama, nítorí àti gbégi dínà àwọn nǹkan bíi àṣìlò oògùn. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn kàbá kan márùn-ún ni wọ́n tí wọ́n wà nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ nìyẹn ṣe dárúkọ rẹ̀, Charles Ọmọlé, òun ló dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Oníyàwó ààrẹ wà ń bẹ, ọmọ ààrẹ wà ń bẹ, Fẹ́mi Gbàjàbíàmílà. Sẹ́yìn náà gbàgbọ́? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, àwọn obìnrin kan ni wọ́n ti jáde o, ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé a ẹ má fi oko wa, ẹ má fi kọ́lé tẹ́ fẹ́ máa tàbí tẹ́ fẹ́ máa gbé. Wọ́n fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ Abia. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Soludo ló ti gbéná wojú gbogbo àwọn ayédèrú pásítọ̀, àwọn fake pastor, wípé a ti ṣetán láti máa dọdẹ yín lásìkò yìí pẹ̀lú ohun tẹ́ fi ń ṣì àwọn èèyàn lọ́nà. Ẹ wo, kí lẹ rí sí ìgbésẹ̀ gómìnà yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, wọ́n ní wọ́n ti sọ bí wọ́n ṣe lè jáwé olúborí o. Hamzat Ọbáfẹ́mi Hamzat, igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, ló ń sọ ilé ìdímọ̀ bó ṣe lè jáwé olúborí ní ọdún 2027 fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín wípé ìyá àgbà kan, ẹni ọdún 73 ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti jáde sí orílẹ̀-èdè Saudi Arabia o. Ó ti jáde kúrò láyé gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀. Òun sì ní ẹni àkọ́kọ́ tí àkọsílẹ̀ yóò fìdí rẹ̀ múlẹ̀ pé ó ti gba ibẹ̀ sọdá sí ọ̀run àrèmábọ̀. Kílẹ̀ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí bàbá Bísí Àkàndé sọ. Wọ́n ní ká ṣe àmúlò Tinubu gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó wà ní ipò ààrẹ fún àǹfààní ara wa nílẹ̀ kóòtù òjìrè, ní pé nǹkan tó yẹ ká máa lé ní lásìkò yìí. Kí lẹ rí sọ̀rọ̀ bàbá náà? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, ẹ wá gbọ́ o, ìròyìn léyìí ó dùn ní púpọ̀ púpọ̀, ó dùn mí, ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Tàbá ń sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí tó wáyé lójú ọ̀nà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí Abẹ́òkúta. Ànírìn lọ́jọ́ tẹ́bi bá ń padà láṣọba mi aláwòrán bí ohun tá a máa jẹ́ là ń wá kiri, àní pàdé ohun tó máa jẹ wá lágbára Ọlọ́run. Gbogbo ìròyìn lẹ láǹfààní láti dá sí lábẹ́ comment section wa. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wò ní bàjẹ́. Níbi la ọ̀rọ̀ mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Adẹ́múbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè é, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n mọ̀ pé ó dọ̀jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ẹ ti mọ̀ pé ibi tá a dé dúró yìí, a fẹ́ máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá tí ó ti bá wa sóde ní àárọ̀ òní. Àdẹ̀ní ń fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ ẹsẹ̀ kòkó láti gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi, ẹni Tóbi Amusan, ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé yóò máa bẹ̀rẹ̀ ìrìn àjò eré sísá rẹ̀ tá a mọ̀ sí Diamond League ní ìlú Shanghai ní orílẹ̀-èdè China. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ẹni yìí ló sì ní àwọn ìtàn kan nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lágbo àwọn eléré sísá. Wọn ní ẹ wò ó, yóò máa tẹ̀síwájú lọ sórílẹ̀-èdè China ní ìlú Shanghai lẹ́yìn ọjọ́ 3, gẹ́gẹ́ bí ó ṣe fẹ́ kópa níbi ìdíje àwọn eléré ìdárayá àgbà tó fẹ́ wáyé lórílẹ̀‐èdè Ghana, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé pé tá a máa sọ̀rọ̀ nípa ìdíje Diamond League yìí, Tóbi Amusan ti gbà á ẹlẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di wípé ó tún fẹ́ tẹ̀síwájú lásìkò yìí. Ṣùgbọ́n alákọ̀ọ́kọ́, orílẹ̀-èdè Ghana ni ó ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò níbi tí ó ti máa kópa pẹ̀lú àwọn obìnrin kan láti sá eré kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé láàrin ọ̀sẹ̀ yìí ni yóò ṣe bẹ́ẹ̀ ni yóò máa wáyé. Tóbi Amusan, lẹ́yìn tó bá ṣe yẹn tán, àwa lọ sí orílẹ̀-èdè China láti lọ ṣe kíni, láti lọ tẹ̀síwájú nípa ti ìdíje Diamond League, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò, ẹnìkan tó ń jẹ́ Itauma ló ti ń sọ nǹkan kan lásìkò yìí pé òun ò gbàgbọ́ wípé ẹni tí ń ṣe Oleksandr Usyk ni kò ní bá òun jà kó tó di wípé ó fi àdàgbà ìtòrọ̀ lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Ẹ má gbàgbé wípé ẹni ọdún 21 yìí ni kò tí tọ́ ìyàwó rí, ṣùgbọ́n ó sì wà lára àwọn èèyàn tí wọ́n sọ di mọ̀ pé òun náà ó lẹ́nu lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò. Itauma ló ti wá sọ di mímọ̀ wípé bí nǹkan ṣe ń lọ yìí, òun sì máa kópa níbi àwọn ìjà kan nínú ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bó ṣe ṣe ní ọdún tó kọjá ní orílẹ̀-èdè Saudi Arabia, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ Tyson Fury yìí, òun ò tí ì lè sọ bóyá àwọn yóò padà jà nínú ọdún tí a wà yìí, ṣùgbọ́n òun mọ̀ pé nínú oṣù kẹjọ ọdún tá a wà yìí, ìjà kan yóò máa wáyé ní ìlú London, òun dẹ̀ ni òun yóò máa kópa níbẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ó sì ń tẹnumọ́ pé pé Oleksandr Usyk àbí Tyson Fury kò wọ́n ní bá òun jà kó tó fẹ̀yìntì. Ìyẹn jẹ́ nǹkan tí òun ti lè sọ lásìkò yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn tí agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe dáadáa ní ilẹ̀ òkèèrè. Ẹni tó tún fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Peter Obi, ni ó ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí ń ṣe Victor Osimhen látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray bí wọ́n ṣe gba ife ẹ̀yẹ ti ìdíje líìgì orílẹ̀-èdè Turkey, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tí Peter Obi tó fi ránṣẹ́ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, tó fi mọ́ ẹni tí ń ṣe Victor Osimhen, wípé ó ti mú orí wá fún orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Peter Obi òun ló ń sọ eléyìí di mímọ̀ nípa Victor Osimhen àti àṣeyọrí èyí tó ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Lórí ọ̀rọ̀ Victor Osimhen náà ní o jẹjẹ́ mọ̀ pé igbákejì ààrẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, Abdullahi Kavuchuk, òun ni ó ti sọ di mímọ̀ pé ǹjẹ́ mọ̀ pé ẹnìkan gbòógì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ẹni Andre Bacha, òun ni ó ti ń sọ di mímọ̀ pé ohun tẹ́ ẹ ti ṣe pẹ̀lú Victor Osimhen ó lágbára púpọ̀, gẹ́gẹ́ bí ẹnìyí ṣe wá ti dá lóhùn pé látìgbà tí wọ́n ti rà á tó ti dá bí ẹnu rẹ̀ bí òwe fún àwọn láti ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àbí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú àdéhùn àyálò nígbà náà ni àwọn ti ní lọ́kàn láti ra ẹni tí ń ṣe Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé látìgbà tó ti wá darapọ̀ mọ́ àwọn, owó rọ̀gbọ̀rọ̀gbó ni àwọn ti palẹ̀ láti ara rẹ̀, àti pé ẹni tó bá fẹ́ rà á, wọ́n ti gbé owó kan tí wọ́n pè ní €75 million release clause, wọ́n ti gbélé lórí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wo bí gbogbo yóò ṣe rí, ṣùgbọ́n ohun tí wọ́n tẹnu mọ́ ni pé wọ́n ti jèrè lára Victor Osimhen. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ti Real Madrid, Benfica. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Benfica, Jose Mourinho, òun ló ti tẹnumọ́ ọ̀rọ̀ kan wípé àníṣe ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọn ò tí ì kàn sí mi láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá tó kàn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Mourinho ló tún sọ ilé ìdímọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Braga ní ọjọ́ Àìkú Sunday. Bí ẹ kò bá gbàgbé wípé gbogbo ọ̀sẹ̀ tó kọjá àbí ọjọ́ mélòó kan sẹ́yìn ni àwọn èèyàn ti ń lọ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n ti ń lọ mọ́ ẹni tí ń ṣe Jose Mourinho wípé òun ló kàn láti lọ gba iṣẹ́ náà, ṣùgbọ́n òun fúnra lára rẹ̀ ló ti wá sọ dúró pé mi ò tí bẹni kẹ́ni jókòó sọ̀rọ̀ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá o nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ti Real Madrid. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn aláṣeyọrí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Lionel Messi, òun ló ti bọ́ sí ojú òpó Instagram rẹ̀ láti ṣe àjọyọ̀ àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tẹ́lẹ̀, ìyẹn Barcelona, látàrí bí wọ́n ṣe.
Gba ìdíje Spanish La Liga. Gẹ́gẹ́ bí Lionel Messi ṣe ti wá dùnú tó ti yọ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ tẹ́lẹ̀ láti rí i pé òun náà ó yọ́nú sí wọn, inú rẹ̀ dùn púpọ̀ pẹ̀lú àṣeyọrí yìí nígbà tí wọ́n gba ìdíje líìgì orílẹ̀-èdè Spain fún ìgbà 29. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Lionel Messi ṣe ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-0 tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi ìdíje tá a mọ̀ sí El Clasico. Marcus Rashford àti Ferran Torres ni wọ́n mú góòlù méjèèjì yẹn wáyé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, èyí tí wọ́n fi sọ́ dímọ̀ pé àmì 14 ni wọ́n fi ń la ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta tí ó kù lásìkò yìí. Wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò sí bó ṣe lè ṣe mẹ́tẹ̀ẹ̀ta tó kù, wọ́n á ṣe kí ni, wọ́n á jáwé olúborí délẹ̀ náà ní. Lionel Messi ló ti wá ń kí àwọn ẹni tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù Barcelona, kò kí wọn kú oríire. Oríire for the winner, ẹ kú rọ́jú for the loser. Bí a ṣe rí mọ́ rèé fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Òníyàn ṣe wọn lọ́nkà ṣe gbogbo ní tẹ̀lé bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣewọ́ ò ní bàjẹ́ títí dìgbà mìíràn tá a fi má kọ̀tún ètò yìí wá sétí ìròyìn. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.